Bismillahirrahmanirrahim. Mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àlfáà, gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù, gbogbo ẹ̀yin al-ulama warasatul anbiya, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Abdulazeez Adégbọlá. Èmi ni ìyá Azeez Adégbọlá tí gbogbo ayé mọ̀ sí Tani Ọlọ́run. Nígbà tí ọmọ yìí bẹ̀rẹ̀, mò ń bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn náà ni gbogbo àwọn àfáàfáà náà ni mo lọ bá pé ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí ní tí ń ṣe yìí, ẹ ṣàánú mi. Ṣùgbọ́n ṣe wọ Ọlọ́run ọba ló ń ṣọlá. Ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ ní kí ẹ sì máa túlẹ̀. Ẹ wọ ọlọ́ ọlọ́mọ mi lára, ẹ wọ ọlá Àlùkùránì tá a jọ kà. Ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọ̀nà tí a mọ̀ pé ẹ lè gbà tẹ́ fi lè ràn mí lọ́wọ́. Mo ní àwọn ọmọ tó jẹ́ àáfà nínú àwọn tọ́lọ́run yọ̀ǹda fún mi. Gbogbo òdílé wa mùsùlùmí dẹ̀ ni wá. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ bá ń túlẹ̀ kẹ́ ẹ sì ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Kọ́lọ́run ṣàforíjì fún gbogbo wa. Ẹ ṣàánú mi o. Mo fi ọlá Àlùkùránì tá a jọ kà mo fi bẹ̀ yín. Mo fọlá pé ní nǹkan kan tí mo gbójúlé lẹ́yìn Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ bá ń foríjì. Ẹ bá ń túlẹ̀ o. Ẹ ṣàánú mi o. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa wal khati lima sabaqa nasir al-haqq wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil.